Ah. What up, Africa? My name is Jibran, aka Ọmọ Ìyá Dúpẹ́, Ìyanu máa ṣẹlẹ̀. Ah, RIP Sugar Green, Parako Green, ọmọ ogun, akọgun, ọ̀run rè o, kọ́lọ́n kò forí jókòó ọ̀run. Ó yá, èmi ọmọ Nàìjà, àyà mi ò já, ọmọ ogun, ọmọ ìgbókìmẹ́kùn, ọmọ aṣúdẹ́dẹ́ ṣùgbọ́n mo ń ṣọmọ ọlọ́dẹ. Èmi lọmọ afàtàrí ríran ṣùgbọ́n mo kì í fetí ríran. Èmi lọmọ olóró ṣùgbọ́n ànírógun oró. Ó yá, ọmọ ogun, ọmọ Nàìjà, Áfíríkà lápapọ̀, ó yẹ dìde kéjà ṣe RIP fún Dagrin. Tó bá jẹ́ ó sì wà ní àmọ́ àṣì birthday ẹ̀. Ó níbi tá a ti bá ṣe, bóyá London ní àbí Dubai ló ti máa lọ ṣe birthday. Ṣùgbọ́n àwa tá wà láyé, a sì ń ṣe happy birthday fún Dagrin nítorí pé ó ṣì ń exist. Dagrin bàbá nígbà tá a bá.